Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ò dùn bí? Ṣàlàáfíà la bá gbogbo ilé. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation ṣì ni o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ohun ni ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ọ̀gbẹ́ni Mọ́gàjí Wọlé Àríṣekọ́lá ti jáde tán. Ó dẹ̀ ti jẹ́ ká mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ báyìí. Àfi kélédùà gbà wá. Ó sọ pé lára pẹ̀lú bí gbogbo àwọn agbésùmọ̀mí tó ń ṣe ń wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ń pààyàn lọ́tùn, tí wọ́n ń pààyàn lósì, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní ni wọ́n ti wọlé tí wọ́n lé kúrò ní Central African Republic. Bẹ́ẹ̀ ni, pé gbogbo wọn ni tí wọ́n lé pa ládùúgbò yẹn, òun gbogbo wọn ni wọ́n wá ń sá wọ orílẹ̀-èdè Nàìjíríà tó dẹ̀ ń gba border wọlé. Àfi kélédùà gbà wá. Wọ́n ní wọ́n gba border wọlé, àwọn ìjọba wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Ó wá jáde tán o. Ó sọ̀rọ̀. Ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, kí gbogbo ọmọ Nàìjíríà gbáradì fún war, ìjà tó jẹ́ wípé yóò ṣẹlẹ̀ láìpẹ́ láìpẹ́ yìí, pé kí gbogbo olúkálùkù gbáradì fún ìjà ńlá tó máa wọlé wá. Pé eléyìí ò ń sọ̀rọ̀ pé ká gbàdúrà o. No, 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 no. Eléyìí ò ń sọ̀rọ̀ àdúrà. Kólúkálùkù gbáradì ni o. Pé because bó ṣe ń lọ yìí, àwọn ará bí wọn ò ṣeré rárá. Ó dẹ̀ ní pé àwọn ará bí tẹ́ ń rí pé ibi tí wọ́n ti gba training òun ni desert Libya. Àwọn eléyìí tó jẹ́ pé wọn ò rẹ́rìn rárá. Àwọn ni wọ́n wọlé wá. Wọ́n dẹ̀ ń wọlé lógúnlógún, tán sì ń wọlé lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n rò bóyá àdúrà ló kàn. Wọ́n ní àdúrà ò lè ṣe o. Bẹ́ẹ̀ ni, bí kò ṣe pé kí olúkálùkù gbáradì fún ìjà tó máa wọlé wá. Pé àwọn tán dẹ̀ ń wọlé yìí, wọ́n ṣe ń gbé ìbọn wọlé, lọ́ ń gbé ọkọ̀ wọlé. Wọ́n dẹ̀ ti pinnu pé àwọn fẹ́ gba orílẹ̀-èdè tipátipá. Ọ̀gbẹ́ni Àríṣekọ́lá ló jáde tán tó sọ eléyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, àfi kélédùà gbà wá. Ìdí tá a fi ń pariwo wípé àwa àtàwọn ará bíi à ń ṣe nǹkan kan náà. Ṣùgbọ́n because bí gbogbo ẹ ṣe ń lọ ẹ̀, ṣé wọ́n fẹ́ sọ fún wa pé kò sí ìjọba ni? Ṣé kò sí àwọn ẹlẹ́ṣọ́ ààbò ni? Ṣé wọn ò rí wọn ni bí wọ́n ṣe ń wọlé lógúnlógún, tó ń wọlé lọ́gbọ̀nlọ́gbọ̀n, tó ń gba border wọlé ni? Ara nǹkan tá à ń sọ nìyẹn. Àwọn olórí wa, wọ́n ti pinnu, bẹ́ẹ̀ ni, wọ́n ti pinnu láti tà wá. Àwa náà la máa wá gbára wa báyìí. Àwọn ti mọ̀ pé tí irú nǹkan báyìí bá fẹ́ ṣẹlẹ̀, àwọn ní international passport, àwọn lè sá lọ. Ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún gbogbo wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, lédè Gẹ̀ẹ́sì ni wọ́n kọ o. Màá kà á fún yín kẹ́yìn náà máa rí bó ṣe ń lọ. Àfi kélédùà gbà wá. Ọmọ Yorùbá, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Okay, about the recent influx of Fulani bandits into Nigeria after they were flushed out of the Central African Republic by Mogaji Wole Arisekola, who made this statement. Well, to this one, according to him, I quote, "Nigeria must prepare for total war anytime from now. This is not a matter of a prayer. A chilling storm is coming. Nigeria is under silent invasion. Deadly Fulani bandits recently flushed out of the Central African Republic are now infiltrating our borders in terrifying numbers. These aren't ordinary criminals. These are elite killers trained In the unforgiving deserts of Libya, hardened by war and then driven by a ruthless ideology. Now they are here, creeping in through the north, spreading to east, even reaching the south. They are not just here, they are also firmly embedded in Niger Republic, Mali, Cameroon, and then now, shockingly, Benin Republic. Our borders are bleeding and then the nation sleeps. This is not a matter of prayer. It is not a prophecy. It is reality, a slow motion war unfolding before our very eyes. One brutal incident says it all. A friend's uncle, after submitting student names to the NYSC headquarters, was abducted on the infamous Abuja-Kaduna highway. A ransom was paid. They still murdered him, left his body in the bush like trash. No conscience, no mercy. Alright, ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ yẹn. Àfi kí Elédùmarè kó gbà wá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe rí, àwọn ará bí wọ́n ò ṣeré. Bẹ́ẹ̀ ni wọ́n ti pinnu wípé àwọn fẹ́ gba orílẹ̀-èdè tipátipá. Kí gbogbo ọmọ Yorùbá, kí gbogbo ọmọ Nàìjíríà, àwọn ọmọ Ìgbò, gbogbo wa, kí gbogbo wa ká para wa pọ̀, kólíkálùkù wa ká pín. Because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, wọ́n ti ní kò ń ṣeré ṣeré mọ́. Gbogbo wa náà là ń rí gbogbo bí pípa yẹn ṣe ń lọ, tó máa mú àwọn èèyàn, tó máa jí àwọn èèyàn gbé, tó máa tún ní kán sanwó. Lẹ́yìn tán tún ọ̀pọ̀lọpọ̀ máa sanwó, wọ́n á tún pa wọ́n náà ni. Àwọn ará bí, àwọn ló ń ṣe, ló ń dá irú àṣà bẹ́ẹ̀. Ní báyìí, Àríṣekọ́lá Mọ́gàjí ó ti jẹ́ kí a mọ bó ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n ní wọ́n ti pa lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kí Elédùmarè gbà wá. Well, according to what a lot of people have said, and then according to the no comment I'm getting here, Nwagbo Okechukwu is making a statement. He says, and I quote, "The people of CAR who sent these people out, not the military, but here everyone is still thinking it is Nollywood movie until it is too late. Our government is grossly compromised on this mission. So like the people who send them out, it falls on the citizens' lap to unit and then push them out once and then for all. Well, our borders are porous, coupled with a sentimental accommodation of a ethnic affiliation. Ever since, different groups and the stars has been shouting Fulani herders attack as Nigerian Fulani community rising to draw the line between the indigenous Fulani or external. To worsen the situation, no form of identity because NIN is compromised." Alright, ẹ̀yin èèyàn wa, bó ti ṣe rí gẹ́lẹ́ lẹ ṣe gbọ́ yẹn. Àfi kí Elédùmarè kó gbà wá. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọbẹ̀ níbẹ̀ ṣó, àtẹlẹsẹ̀ abẹnàwò. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.